Ní ọdún 1914 ní àwọn òyìnbó láti ilẹ̀ Bìrìtìkó, British, tí aṣojú wọn nígbà náà lọ́hùn-ún léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Lord Frederick Lugard. Lugard yìí ló so irun iwájú pọ̀ mọ́ tí ìpàkọ́ léyìí tí wọ́n ń pè ní amalgamation. Ìyún ni pé ó so Southern Protectorate pọ̀ mọ́ Northern Protectorate, lóhun tí ó di Nàìjíríà ní ọjọ́ tòní. Ìsopọ̀ àpàpàǹdodo ti ọdún 1914 ò so èso rere kankan bó ti wulẹ̀ ó mọ̀, nítorí pé tí ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ní ọdún 1967 ní ogun bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà léyìí tí wọ́n pè ní Biafra War, léyìí tí àwọn ẹ̀yà Ìgbò fi yarí kanlẹ̀ wípé àfi lá àwọn fẹ́ yapa kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ ṣèyún lé ní. Kódà lọ́pọ̀ ìgbà òun náà ni wàhálà òun yánpọnyánrin ti bẹ́lẹ̀ láàrin ẹ̀yà Yorùbá, Haúsá àti Ìgbò. Kí ló sì ṣokùnfà wàhálà yìí? Ìwọ ò jù mí, èmi ò jù ọ́, òun náà mà ní. Ṣebí lórí ọ̀rọ̀ àwọn Fúlàní darandaran tí wọ́n ń darandaran, òun náà ni a sì mú gbọ́ lọ́wọ́ ní ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, ìyún South West. Àmọ́ ní báyìí, àwọn ẹ̀yà Yorùbá ti wá tutọ́ sókè, léyìí tí wọ́n sì fi ojú gbà wípé àti Fúlàní o àti Haúsá o, kí wọ́n fi ilẹ̀ Oòduà sílẹ̀, léyìí tí a lè sọ wípé òun ló bí rògbòdìyàn eléyìí tó wáyé ní agbègbè Ṣáṣá ní ìlú Ìbàdàn láàrin Yorùbá àti Haúsá. Ẹ̀yin aráalé, pẹ̀lú gbogbo fàákájà eléyìí tó ń ṣẹlẹ̀ lásìkò tá a wà yìí láàrin ẹ̀yà Yorùbá àti àwọn Haúsá pẹ̀lú Fúlàní, ǹjẹ́ a lè sọ wípé ìbáṣepọ̀ tó dánmọ́rán lè wà mọ́ láàrin àwọn ẹ̀yà yìí? Ẹ̀ṣẹ̀yún léní. Àti pé ǹjẹ́ ìjọba àpapọ̀ ń sapá láti dènà ogun abẹ́lé léyìí tí ó tún fẹ́ gba igi rìlé wọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí? Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọlọ́pọlọ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ tó ń lọ rèé lórí Kílárígbọ́ Live TV. Ẹ wò ó kẹgbà.
Ìjọba àpapọ̀ ní àdánwò tiwọn tí wọ́n ń bá yí.
Ìjọba àpapọ̀ ò gbé ìgbésẹ̀ kankan, àpò ara wọn náà kàn ń dù. Bọ́n ṣe wà yẹn, kí 2023 ti sáré dé lójú wọn ni.
So àwa ń prepare ogun fúnra wa.
At this point, Nigeria ò lè.
Ńgbà ológun yẹn ò ní ṣẹlẹ̀ bí.
Lọ́wọ́ tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, kò tí ì sí anybody tó fẹ́ kú.
Káwùsọ máa lọ, kí Yorùbá máa lọ, ká ní boundary ti kálukú, ká ní lọ́tọ̀ọ̀tọ̀.
Yẹ̀pẹ̀ á dúró sọ́tọ̀, omi á dúró sọ́tọ̀, gbogbo á dúró sọ́tọ̀. Orí nǹkan bẹ́ẹ̀ sì máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ọ̀tọ̀ lóṣèlú, ọ̀tọ̀ ní àlàáfíà ìlú. Tí àlàáfíà ò bá wà nílùú, àlàáfíà ò fún lóṣèlú. Wọ́n lè máa jẹ́ kán máa mú pẹ̀lú ìdílé wọn nínú ilé wọn o, ṣùgbọ́n àlàáfíà òde wọ́n ní tọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí. Tílùú ò bá da, ilé tiwọn náà ò da o, ilé tiwọn náà ò da. Àwọn ọmọ wọn lè lọ sí Harvard kí wọ́n lọ kàwé kán padà wá síbí. Gbọ̀n táwọn ọmọ yẹn bá dé, ọwọ́ àdánwò náà máa dé sí. So ẹkún ọjọ́ ọ̀la wọn, ìkòkò ẹ̀ náà gbé kaná yìí tán dẹ̀ ń kó náà mọ́. Àjẹdálẹ́dẹ̀ ni, kò sí wọn ò lè lájẹsẹ́kù, torí àjẹsẹ́kù ni ọmọ tó bá gbẹ̀yìn èèyàn, ọmọ gidi ló ń jẹ́ àjẹsẹ́kù. Kò ń ṣe ilé, kò ń ṣe mọ́tò. Nígbà táwọn ọmọ yẹn bá dé, tán dé sọ́wọ́ wàhálà, tán dé sọ́wọ́ ìdààmú, tán dé sọ́wọ́ pààyàn kéke, ìrònú àti ìbànújẹ́ náà ló máa pa àwọn òbí wọn.
Ọláwálé lorúkọ tèmi. At this point, Nigeria ò lè break. Tó bá ń rò pé Nigeria máa pín, it's a joke, fallacy ni. Nigeria ò lè láéláé break, but the only thing tá kò lè ṣe ni pé kí wọ́n ní àwọn schools wa, ibi tá a ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ èdè. Tí Yorùbá bá ti lè sọ little bit of Hausa, tí Hausa náà lè sọ little bit of Yorùbá, then from there òye yẹn máa bẹ̀rẹ̀ sí yé wa, unity yẹn máa bẹ̀rẹ̀ sí wà. Well, insecurity kò sí right from now. Àwọn Àmọ̀tẹ́kùn and the rest kàn jẹ́ kí olúkálùkù kàn jẹ́ kàn continue pẹ̀lú nǹkan tó ń ṣe, but àwọn Àmọ̀tẹ́kùn náà, wọ́n láti máa yẹ̀ wọ́n wò fínífíní, because tó bá fún wọn ní agbára púpọ̀ jù, wọ́n lè go out of control. So then, as it is, bí mo ṣe sọ láti ilẹ̀, Nàìjíríà ò lè break. Ìjọba àpapọ̀ ò gbé ìgbésẹ̀ kankan, àpò ara wọn náà kàn ń dù. Bọ́n ṣe wà yẹn, kí 2023 ti sáré dé lójú wọn ni, ká sáré move forward, ká gbàgbé gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. But wo a máa bí bólóyìnbó ṣe máa ń sọ, A máa kọjá ẹ̀. Tá a bá ti dé bridge ẹlẹ́sẹ̀ tá a máa gùn, a máa kọjá ẹ̀ nígbà tásìkò yẹn bá tó. Haúsá rò pé bóyá páwọn làwọn ní Nàìjíríà ni, but Yorùbá jẹ́ àwọn kan tó ṣe pé wọ́n máa ń dákẹ́, wọ́n máa ń wò, adákẹ́jà ní Yorùbá. Wọ́n ti ṣe pẹ̀lú àwọn Ìgbò, wọ́n conquer Ìgbò, Haúsá conquer Ìgbò. So òun ní irú àwọn Sunday Igboho yẹn ṣe dìde pé tí Yorùbá bá sọ̀rọ̀, kò ń ṣe pé bóyá pé wọn ò mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n kàn like láti dákẹ́ náà ni. But mo dẹ̀ like irú response tó fún wọn, bó ṣe attack wọn, bó ṣe fún wọn ní ọjọ́ báyìí pé ẹ kúrò lórí ilẹ̀ wọn. Ìgbà tó ń dẹ̀ kúrò, àwọn náà rí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. So pé à ń léra wa, wọn Haúsá ò lè dánrọ́ ẹ̀ wò pẹ̀lú Yorùbá, torí wọ́n mọ̀ pé Yorùbá ò ń ṣe ẹ ẹ ẹ kídìpá ní Yorùbá, ẹran tó yí tí ò ṣe já òun ní Yorùbá. So wọn ò lè try ẹ̀. Wọ́n kàn ń gbogbo eléyìí tó ń ṣe yẹn náà, àwọn náà kọ́ kó má dàbí pé wọ́n japa. Wọ́n wò bóyá format àwọn lè wọlé, pé bóyá táwọn bá kọlù wọn, bóyá wọ́n máa sá. But ó lè má lè dán mọ́rán, but a máa máa fi ọgbọ́n àtòyè gbé. Ó lè má lè dán mọ́rán nípa pé ìkùnsínú sì máa máa wà, kò ní sí trust yẹn bẹ̀. But lórí pé kájọ trade, kájọ ṣe, a máa lọ, but ìdánmọ́rán yẹn ò ní lọ nísàlẹ̀, kò ní lọ bọ̀ lójú kí gbogbo ayé lè rí i pé òkè àjọ ń ṣe o, àjọ wà o, ìyẹn máa wà.
Tá a bá ní ká padà sẹ́yìn láti ìgbà tí Ojukwu àti àwọn Sàdáúnà ti ìgbà yẹn nìkan ti ń ṣẹlẹ̀ tí wọ́n dẹ̀ ní nǹkan kan ṣe sí. And tá a bá tún ní ká wò ó, àwọn leader wa kan sọ̀rọ̀ kan gbà kan, which is Bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ó ní àwọn ọmọ tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tí wọ́n ń sì tì yẹn pọ́n náà máa dá wàhálà yẹn tó bá yá, because nígbà tó bá di pé seat ti wà tí ẹnìkan ti fẹ́ dominate ààyè kan, so á láti share rẹ̀ ká dẹ̀ lo experience. Tẹ́nìkan bá lo ọgbọ́n tó ní, á lè jẹ́ kí àwọn èèyàn mọ ibi tó tún lọ. Ẹnìkan ò lè wà lórí power because ẹ̀kọ́ kan náà máa kọ́ gbogbo wọn. Tá bá yẹn sọ nípa government, government change every day. Àwọn military wa dẹ̀ ní gbogbo tí wọ́n experience yìí, rò pé experience ẹ̀, because kò sí ogun tán tó fátà bí eléyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Nígbà tí wọ́n pé ogun abẹ́lé wà yẹn, ìgbà tí wọ́n fẹ́ demarcate ní tí Ojukwu fẹ́ criticize nígbà yẹn. So by factual experience táwọn past leader yẹn tó àwọn Awólọ́wọ̀ lọ pé kọ́ yẹn láti kọ́ọ̀pù ẹ̀ náà fi kọ́ọ̀pù ẹ̀ bọ́n tó tún ṣẹlẹ̀ ń sìn, anybody ti wá ẹ̀yin yẹn ti gbọ́n gan, wọ́n lẹ́yìn ti tàn, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn èèyàn wà lọ sókè òkun, kò sí bí a ṣe ń wo fíìmù. Wọn kálukú ti wo fíìmù bó ṣe lè máa defend ara ẹ̀. Wọ́n tún ti ń dá OPC lẹ̀, wọ́n rí wa dá tiẹ̀ lẹ̀, Yorùbá dá tiẹ̀ lẹ̀, àwọn Ìgbò náà dá tiwọn lẹ̀. So àwa ń prepare ogun fúnra wa. So ńgbà ológun yẹn ò ní ṣẹlẹ̀, because n tí mo ti train, máa fẹ́ practice ẹ̀. Now iṣẹ́ ń sìn kò sí, wọ́n dẹ̀ sọ pé ẹni tí bá ń pa, kò sí nǹkan tí wọ́n máa fi lọ tí ò ní ṣe. So ìyẹn tún jẹ́ kan. Tá a máa sọ pa government láti gbọ́ pé iṣẹ́, iléèwé, health, good road, òǹkàlùkù bàrà iṣẹ́ àdẹ̀wà. Ní ìsìn, àwọn ọmọ tó ń lọ school gan, wọn ríṣẹ́ ṣe, tí wọ́n dẹ̀ ti wà enlightened tó tí wọ́n dẹ̀ ti gbé wọn ti kọjá, wọ́n lè tẹ̀lé ọkọ́ṣẹ́. Kò tí ì sí gbèsè tí wọ́n gbé rárá ń sìn, torí nígbà tí wọ́n sọ pé l'Ondo State tí wọ́n ní pé àwọn mọ́là kan kò ní ibẹ̀ yẹn, tí àwọn kan sọ pé wọ́n lè lé wọn kó ń bẹ̀, àdẹ̀mọ̀ pé mọ́là ń fi ìbọn dáná tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ju pàápàá lọ. Sọ ọtún máa kálẹ̀ kò tí nǹkan yẹn ò ní wọ́n bá nǹkan mi máa yóò dẹ̀ sí compensation pé ẹ tún gba ibẹ̀ lọ. So kò sígbà tí nǹkan yẹn ò ní ṣẹlẹ̀ sí pé kán gbégbèsè láti jẹ́ kí wọ́n rí fà sí àwọn míì tí wọ́n bá máa ṣe, láti lè jẹ́ kí òǹkálukú máa yẹ ẹ̀, tí ó jẹ́ ìwà tí ó jẹ́ pé wọ́n á document ẹ̀, tó jẹ́ pé òǹkálukú á mọ ìgbà tó máa lè ṣe láti practice ẹ̀, tó dẹ̀ wá pé ìgbà tó ṣe báyìí, nǹkan tó ṣe lé, nǹkan tó ṣe lé. So n tó fà á nìyẹn, because àwọn nígbà tí military lẹ́nu ìlú yìí, wọ́n ti rí a lot of tán military gan ṣe tí wọ́n jẹ́ kí gbogbo nǹkan kó wà upside down. Ìgbà yẹn nìkan yẹn ti ń wọ́n on loan tí ẹlòmíì from there, ó ń talé ẹ̀, ó ń talẹ̀ rẹ̀, tó ń padà sílùú wọn tí ò sí nǹkan míì. So wọ́n kàn sọ pé wọ́n ń ṣe civilization ni civilization kò tí ì wà more enlightening. So káwọn nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Trump àti ní government náà, ojú ẹsẹ̀ ní kọ́ọ̀pù nǹkan tó ṣẹlẹ̀ yẹn báyìí pàwọ́ ni a máa sọ pé ẹ̀ńtà like náà lélẹ̀. So kàn jẹ́ ká ṣé àwọn pàǹfà gidi gbélé tẹ́lẹ̀ náà, mo sọ lẹ́ẹ̀kan nípa pé láyé Gowon àti bàbá Tafawa Balewa.
Ṣẹ̀gbá ìlógún ṣẹlẹ̀ tí wọ́n kọ́ ẹ̀rọ kọ́ máa ń dìde ogun all the time. So tí wọ́n bá yẹ pé train yẹn ti wà, and most majority of them, if you see them, they are no more oriented on education line. If you are enlightened and go out, they just go out, they no even be, they are not blend. Tó bá kí wọ́n blend dáadáa, ẹ lè rí Yorùbá kan sìn kó kọ́ mọ́ lọ máa ṣiṣẹ́ kan tí ò ní la, either kó lọ kọ́ṣẹ́, either kó lọ sí school. So wọ́n á rí pé ṣiṣẹ́ yẹn kọ́ bá ọkọ̀ yẹn jẹ́. But where is the name táwọn ẹ fẹ́ bíà? Àwọn náà máa ń fi mọ́ tíra kó yẹn wá lójoojúmọ́, tí wọ́n ń gba bára, tí wọ́n ń ṣe, tí wọ́n ti ìdọ̀tí yẹn tó pé wọ́n dá lọ́mọ alẹ́ ń bí báyìí. So irú nǹkan yẹn ṣe àtọ́ pé education ọ̀dọ̀ wọn yẹn, wọ́n focus yẹn, wọ́n dẹ̀ ń ṣe tí education yẹn, ìmọ́lẹ̀ ló jẹ́ fẹ́ anybody lájẹ́ kó mọ nǹkan tó yẹ kó ṣe àti ibi tó yẹ kó wà at the moment. Ṣùgbọ́n tí nǹkan yẹn bá ti take place níbẹ̀ yẹn, kìíní àwọn ìjà yẹn sì máa continue lọ ni. So kò ju nǹkan tí mo tún lè sọ ń bẹ̀ ju pé enlightenment yẹn yẹ kán jẹ́ kó concentrate ní north yẹn jù. So bó ṣe jẹ́, and most of you look at the Nigeria, the Igbos and Yorubas, we are the one most of land that know that in time of dressing, in time of approaching, in time of business, it's more day. So thank you, sir. Yeah.
Báyọ̀ lórúkọ mi. Kò síbi tí ò ti lè sí ìjà láàrin ọmọ ìyá àti ọmọ bàbá. Àwọn olóyìnbó ń pè ní sibling rivalry. Ojúṣe àwọn òbí wọn ni láti gbé ìgbésẹ̀ láti dènà ìjà yìí. Kíjà yìí ó tó wáyé, á ti máa ní àwọn àpẹẹrẹ tá ti máa tibẹ̀ jáde. Nínú ìbéèrè yín, ẹníjọba àpapọ̀ wọ́n fi gbígbọ́ sagbá ìgbọ́, wọn ò bìkítà. Nígbà tí olórí ò bá ti ní ìran ọjọ́ iwájú ohun tó lè ṣẹlẹ̀, ibi tí igi ìdààmú bá máa wó sí nínú ìdílé tàbí lórílẹ̀‐èdè, irú nǹkan tó máa ń gbẹ̀yìn ẹ̀ náà nìyí. Tá a bá sì a sì láwọn olórí náà tó sì mọ nǹkan tó yẹ láti ṣe fún wọn, but bóyá ẹnu wọn ò tọ́rọ̀ tàbí pé táwọn bá sọ wọn á dẹ́yẹ sáwọn. Ìyẹn ló ń fà á. Kó ṣe pé ara wọn tó lè gbégbèsè tàbí tó lè àwọn kan ti wà sí ìgbà kan ni bàbá wo wà níjọba, ìgbà kan làwọn míì náà tó wà nígbà ìjọba ní Ọ̀yọ́ State. Governor tó máa wà níbẹ̀ báyìí máa ṣe bí i the seventh governor ló máa jẹ́ bí ìkeje. Tí àwọn kéèyàn ó tó débẹ̀, èèyàn gbọ́dọ̀ mọ ìtàn ìbánigbé, history of cohabiting. When you study it, ẹ máa mọ̀ gbèsè tẹ́ máa gbé, kí làwọn nǹkan tó ń fà ní tó ṣẹlẹ̀. Á jẹ́ bí á ti fẹ́ẹ̀ tó ẹlẹ́ẹ̀kẹwàá. I live around Ọjọ́ for about 21 years, so mo mọ nǹkan tí ìdààmú wọn jẹ́ ń bẹ̀. Àwọn tán jẹ́ olórí àwọn Haúsá àtàwọn olóṣèlú, àgàgà àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí ó fì sí wọn lọ́wọ́ pọ̀ jù, ó fì sí wọn lọ́wọ́ gan-an. Ẹni tó bá jẹ́ olóṣèlú gbọ́dọ̀ máa wo kí ni àwọn nǹkan tó máa mú àlàáfíà jọba nílùú, iṣẹ́ àwọn nǹkan tó máa mú ìdààmú wá láti lè jẹ́ kí àwọn èèyàn ó lè máa gbọ́rọ̀ sáwọn lẹ́nu. Tẹ́ bá ń jẹ́ káwọn ọmọ lẹ́yìn yín kí wọ́n mọ nǹkan tó ń lọ, tẹ́ ń fún wọn lẹ́kọ̀ọ́, tẹ́ ń fún wọn ní nǹkan tó lè jẹ́ kí wọ́n gan lè ní ẹnu ọ̀rọ̀, ẹ ń pèsè ọjọ́ ọ̀la tó dáa sílẹ̀ fún yín gẹ́gẹ́ bí òbí ọ̀ gẹ́gẹ́ bí olóṣèlú. Àwọn àdánwò táwọn olóṣèlú tó lọ ti dá sílẹ̀, àwọn làwọn tó wà ń bẹ̀ báyìí mójútó. Àwọn tó sì wà ń bẹ̀ báyìí, ẹ̀rín wọn pa mí. Àwọn náà sì rò pé àwọn náà máa sá lọ ibìkan tó bá délẹ̀ tán. Kò síbi tádànwò lè léèyàn bá, kò sẹ́ni tó lè sá fún wàhálà. Ibi tẹ́ ẹ lọ ń sá lọ gan, àwọn náà ti mọ tẹ́ ẹ dálẹ̀ ń bẹ̀. So bọ́n dá sílẹ̀ ń bí o, àgbàdo àkógún ṣẹlẹ̀, àgbàdo àkógún ṣẹlẹ̀, àgbàdo àkógún ṣẹlẹ̀, but ìdààmú lè máa bá ìdílé tàbí ẹbí àwọn tó dá wàhálà yìí sílẹ̀ lórílẹ̀‐èdè. Ọlọ́run mọ̀ bó ṣe máa ń ṣe. So àrọwà mi sí wọn ni pé ọ̀tọ̀ lòṣèlú, ọ̀tọ̀ ní àlàáfíà ìlú. Tálàáfíà ò bá wà nílùú, àlàáfíà ò fún lóṣèlú. Wọ́n lè máa jẹ́ kán máa mú pẹ̀lú ìdílé wọn nínú ilé wọn o, ṣùgbọ́n àlàáfíà òde wọ́n ní tọ́ọ̀dẹ̀ òdùn bí ìgbẹ́ nílùú rí. Tílùú ò bá da, ilé tiwọn náà ò da o, ilé tiwọn náà ò da. Àwọn ọmọ wọn lè lọ sí Harvard kí wọ́n lọ kàwé kán padà wá síbí, gbọ̀n táwọn ọmọ yẹn bá dé, ọwọ́ àdánwò náà máa dé sí. So ẹkún ọjọ́ ọ̀la wọn, ìkòkò ẹ̀ náà gbé kaná yìí tán dẹ̀ ń kó náà mọ́. Àjẹdálẹ́dẹ̀ ni, kò sí wọn ò lè lájẹsẹ́kù, torí àjẹsẹ́kù ni ọmọ tó bá gbẹ̀yìn èèyàn, ọmọ gidi ló ń jẹ́ àjẹsẹ́kù. Kò ń ṣe ilé, kò ń ṣe mọ́tò. Nígbà táwọn ọmọ yẹn bá dé tán, dé sọ́wọ́ wàhálà, tán dé sọ́wọ́ ìdààmú, tán dé sọ́wọ́ pààyàn kéke, ìrònú àti ìbànújẹ́ náà ló máa pa àwọn òbí wọn, torí àwọn òbí wọn kí wọ́n gbégbèsè tó tọ́ ni. Ìjọba àpapọ̀ ní àdánwò tiwọn tí wọ́n ń bá yí. Ìjọba àpapọ̀ ní àdánwò tiwọn tí wọ́n ń bá yí. Ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, tẹ́ ẹ bá gbégbèsè akin ní ìjọba ìbílẹ̀ yín, ní ìjọba ìpínlẹ̀ yín, Àwọn kan á kan sára sí i, ó lè má jẹ́ lórílẹ̀‐èdè. Wọ́n wà nínú àpò ìjọba ìpínlẹ̀, ìjọba ìbílẹ̀, inú àpò ìjọba ìpínlẹ̀ ni wọ́n wà. Olóṣèlú ò ní lè gba àtúntò torí pé ìkòkò ọbẹ̀ wọn lórílẹ̀‐èdè Nàìjíríà jẹ́. Kò lè máa lọ báyìí. Ṣé bí ayé EndSARS la rí tó kọjá lọ tí wọ́n rò pé àwọn lè manage ẹ̀, wọ́n dẹ̀ manage ẹ̀, àbí? Àdánwò tádánwò bá dé tán, tí wàhálà bá dé tán, kò sẹ́ni nǹkan tó lè manage ẹ̀, kò sẹ́ni nǹkan tó lè manage ẹ̀. Ẹ jẹ́ kí àwọn onímọ̀ kí náà porúkọ ẹ̀, wọ́n ń pe kinní kan ní centrifugal force. Tẹ́ ẹ bá da omi, da iyọ̀, da yẹ̀pẹ̀ sínú ìkòkò, tẹ́ ẹ ró papọ̀, tẹ́ ẹ bá filẹ̀, á settle fúnra rẹ̀. Yẹ̀pẹ̀ á dúró sọ́tọ̀, omi á dúró sọ́tọ̀, gbogbo á dúró sọ́tọ̀. Orí nǹkan bẹ́ẹ̀ sì máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Ẹ jẹ́ kán máa bá a lọ báyìí. Ọlọ́run á kó èmi àti ẹ̀yin yọ. Ẹ ṣé.
Orúkọ mi ni Mrs Ọmọtọ́ṣọ́ Olúwàbùnmi. Lérò ti tèmi, kò lè dán mọ́rán mọ́, torí pé kí ni a gbọ́ ara wa yé lórílẹ̀‐èdè yìí. Yorùbá ò gbọ́ Haúsá yé, Haúsá ò gbọ́ Yorùbá yé, àbí Fúlàní mi mọ nǹkan tó ń pè wọ́n. So ìbáṣepọ̀ yẹn kò lè dán mọ́rán dandan mọ́ because wọ́n ti ta ẹ̀jẹ̀ Yorùbá sílẹ̀ jù. Inú wọn ò dẹ̀ dùn fún nǹkan tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àmọ́ à ń pariwo lótìtọ́ yìí pé kán bá wa wá nǹkan ṣe sí i kí ìrẹ́pọ̀ yẹn lè bá a wà bọ̀, wọ́n rí kankan ṣe sí i àti rí gbèsè kankan tó sì ń gbé sí i bọ̀ tó má lè gbìyànjú láti gbé gbèsè yẹn, ká jẹ́ Ọyọ kan, ká jẹ́ Ọyọ kan báwọn baba ńlá wa ṣe bẹ̀rẹ̀ rẹ̀ láti ilẹ̀. So nǹkan tẹ́mi tún ní lérò láti sọ nìyẹn.
My name is Paul. I will tell you sincerely that in the next 100 years, we are not going to exist together. If you allow it to continue, even if you force it to continue, in the next 100 years, we are still going to be talking the same thing. You ask the same question. You understand? The best thing is that everybody should go and start building. It is more important that the society grow than to say you want to defend coexistence. Coexistence is not more important than society to develop future of the people that are coming up. You can see that we have hold ourselves hostage. It's not better for the Northerners. It's not better for the West. It's not good for the South. If you use other countries that are progressing to compare, you will know. A country that we cannot give ourselves electricity, that one is sure. No matter how we try, because there is a lot of things that is going to continue to go round and round and round. It will not work. We cannot develop. The other day I was watching my YouTube, I saw Rwanda. In 1994, Rwanda was a shattered place. But Rwanda has made a step now to go into first world. You know what I mean by we are in third world. We are not talking about second world. We are talking about first world. They have the indices now to go for first world. Go and Google it. Go and look for Rwanda. Just because of one man, their president, he has something upstairs and he has started doing the things at the right place. The federal government is confused. The best interest to avoid us massacring ourselves, the federal government should rethink and then leave their holds and let anybody who wants to go, let him go. You understand? It is better we go and become good neighbors, good friends, good relatives. Some of us are married in Yoruba, some married in Hausa. No, there's a mix-up. So it's not better we create more enmity. It's better we go in peace. I can go to Ghana freely. I can go to Togo freely. I can have investment in anywhere. If I have anything in the north, I will still have it. If you have anything in the west, you can have it. You have anywhere, any place, you can operate. But say we must defend one country, what do they call it? One Nigeria and whatever. Yes, it's not sustainable. The possibility is not there. Because we are not working with one ideology. These people have a different ideology, people have a different ideology. So everybody is pursuing different interests. A country must have one central interest.
Ọpẹ́yẹmí Tèmítọ́pẹ́ lórúkọ mi. Ntẹ́mi ní èrò tí kò work, tí kò ṣeé ṣe láti ayé àwọn ìjọba kan kò lè ṣeé ṣe báyìí. Ìdí ni wípé àwọn youths wọ́n fẹ́ fight fúnra wọn ní ilẹ̀ kálukú pé ok, ilẹ̀ tí bàbá tiwa o, ìwọ tó wá látòkè ọya Because wọ́n máa ń pa òwe kan nílẹ̀ Yorùbá yìí pé kẹ́rù mọ́ rẹ̀ lẹ́rú, ìwọ̀fà máa mọ rẹ̀ níwọ̀fà. Àlejò ni mí o, ilẹ̀ bàbá tèmi kọ́ mo wà. Tí Yorùbá bá wà ní ilẹ̀ Haúsá, wọ́n máa ṣe bí wípé ilẹ̀ bàbá tèmi kọ́ mo wà. Then àwọn kọ́kọ́ tó ń ṣẹlẹ̀ nílùú yìí ni pé wọ́n ready láti pín nǹkan kan níbí báyìí pé kí Ìgbò máa lọ, Haúsá máa lọ, we are all Nigeria. Then nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí náà, tó bá fẹ́ máa pín Nàìjíríà sí ẹ̀yà kan àbí ẹ̀yà kan, wọ́n á padà sí colonial master pé àwọn tó gba ìwé ẹ̀rí yín dà jáde látàyè ìgbà yẹn láti 1960, but wọ́n ti kú náà. Níbo ni ìwé yẹn wà? Kí wọ́n fẹ́ provide fún wọn pé a fẹ́ pín tòótọ́? Kò lè ṣeé ṣe látòrí ẹnìkan pé bóyá ààrẹ kan ló wà ń bẹ̀ lẹ́nìí pé ẹ pín Nàìjíríà sí ẹ̀yà kan. Kò ṣeé ṣe fẹ́ nìyẹn, kò lè possible. But nǹkan tó lè ṣe ni pé kán ṣí ẹ kán pín gbogbo political region tá a ní, agbègbè òṣèlú tá a ní. Ok o, ẹ̀yin tẹ́ wá represent àti senator, ìwọ senator ni o, rep ni o, ó yá o, ẹ̀yin ọmọ ìyá mi o, ìtàn fi ránṣẹ́ sí yín nìyí o. Because tó ń dùn àwọn ará ìlú ni pé àwọn ẹ̀yà kan gbádùn, ẹ̀yà kan ò gbádùn. Àwọn Ìgbò ń dúró pé àwọn làwọn ní epo number one, Haúsá ń dúró pé àgbẹ̀ làwọn lè ṣe, Yorùbá ń dúró pé ok o, lọ́dọ̀ tàwa ń bí o, àwa náà ní nǹkan táwa lè ṣe náà. Èkó orísun Yorùbá ló jẹ́ pé nípa economy, nípa ọrọ̀ ajé, èrò ti pọ̀ jù, Haúsá ń wọ Èkó, bọ̀ ìjọba Èkó wọ́n takú àwọn Haúsá tó ń wọ Èkó. Kálukú, èyí tó ń ṣe bàtà, èyí tó ń ṣe mọ́tò, èyí tó ń wa kẹ̀kẹ́, èyí tó ń gbé ọ̀kadà, bọ̀ òfin ìlú Èkó ni kẹ́ ẹ tẹ̀lé bẹ́ẹ̀ ṣe wà ń lu Èkó. Bọ̀ àwọn Haúsá tó ń da ẹran nílẹ̀ Yorùbá, tó bá tí ẹran kan bá ti kú, wọ́n á ní ẹ̀yà kan ló pa ẹran àwọn náà ṣe ń pa èèyàn dípò ẹran tiwọn. Bọ̀ tí òfin bá wà tó guide ká tó yẹ pé ojú àdá, then ìyà ń jẹ àwọn kan adá yunifásitì tí wọ́n rí iṣẹ́ ìní ẹ̀sán àti jẹ́ jáde. Nígbà tí ọmọ kan bá gbé fóònù kan dání pé bóyá ó ṣiṣẹ́ kan, wọ́n fún l'award kan, ó gbé fóònù 120,000 dání, wọ́n mú lọ sí station, iṣẹ́ wo ló ṣe? Ó àti ìṣe provide iṣẹ́ tó ṣe, ó gba first class jáde. Ní EndSARS ṣe ń jáde, EndSARS yẹn ó fẹ́ yíìdì sí nǹkan míì ní bíbá yìí tí ó yẹ pé ó máa fẹ́ cause violence kan tó yẹ pé tí ó bá sí, ó fẹ́ yíìdì sí spontaneous reaction, torí àwọn ìlú kan ti ṣe spontaneous reaction pé ẹ jẹ́ ká sọ di èṣù láàrin ara wa kí àwọn ìjọba lè bá mọ̀ pé ìyà ń jà wọn kan. Bọ̀ irú ò lè ṣẹlẹ̀ Nàìjíríà because ọmọ olówó mọ̀ ọmọ ẹ lọ sílùú òyìnbó. Bọ̀ yín tá a lè ṣe ni pé tí wọ́n bá pín gbogbo ẹ̀ ní equal rights, ẹ̀yin Yorùbá o, níṣẹ̀dá lọ́dọ̀ ibi tẹ́yìn ti wá o, senator yín ní Ọ̀yọ́ o, ní Lagos State o, ẹ pín ẹ̀tọ́ tí kálukú fún ẹni tí ò ríṣẹ́ gan tó bá ń rówó oṣù gbà ló oṣooṣù pé òun fi ń sustain ara ẹ̀, kò lè sógun náà. Ẹni tẹ́bí ń pa kò rẹ́jọ́ ẹjọ́ dídá ní tó ń sọ pé àwọn fẹ́ pààyàn, àwọn fẹ́ jalè lẹ́nìí, ẹni tẹ́bí ń pa tílẹ̀ fi mọ́ ni. Ẹni tó níyàwó tó bímọ sílé tí òrò ń jẹjẹ, tí òrò wọlé san ló fẹ́ dé sùlẹ̀. Senator tó lówó lọ́wọ́, millionaire tó lówó lọ́wọ́, kò sọ pé ẹja dé sùn sílẹ̀ tó ló ń pè company wọn máa dáná sun ni. Agbára wọn ò ká mọ́, wàhálà ti pọ̀ jù. Ní tí ó ń fọ ogun abẹ́lé àti wàhálà ni pé ebi ń pa àwọn masses tó dìbò fún ìwọlé, ẹ̀ẹ́dẹ̀ rí tí wọ́n rò mọ́. Agbára rẹ̀ ò ká mọ́, agbára rẹ̀ ò ká mọ́. Àwọn kàbá tó wà lọ́dọ̀ ààrẹ gan, àwọn ń jẹ́ káàrẹ mọ̀ pé gbogbo ẹ̀ ní wàhálà bá ṣẹlẹ̀ tán làárẹ̀ ń gbọ́. Ebi ń pa àwọn tó lọ yunifásitì, ebi ń pa àwọn youth. Youth dẹ̀ ni future of the country. If there is no youth, wàhálà máa ṣẹlẹ̀ ni. Youth ló lọ́jọ́ ọ̀la, ló ní future country. Àwọn youth yẹn kankan ló ń dá wàhálà lẹ̀ tán, pààyàn tán, jíyàn gbé. Ẹ lè bá bàbá 70 years tí ó lè jàmọ́ lẹ́yọ kan tán kó lọ jíyàn gbé. Ẹ lè bá bàbá 70 kó lọ jalè nílé onílé. Bàbá 70 lè lọ máa jí ẹrù kó lọ máa yí owó ní báǹkì. Yahoo yìí, àwọn ọmọ 18 years, 20 years lè máa bá mẹ́ pé daddy ti wọ 70 years, kò rí pension gbà, pé kóun lọ ṣe gbó lówó lọ kóun lọ tó iṣẹ́ ìjọba fún years tó rí pension gbà, òun ò lè ṣerú ẹ̀ látọ̀ wọ tó ti ní 20 million l'account tó fi ń ṣe ẹ̀kọ́ ẹ̀ náà. But á pẹ́ bí ìlú òyìnbó ni, ta ló fẹ́ ṣe scam, wọ́n máa mú ẹ̀ náà. Kán pín gbogbo ẹ̀ equal right. Láì jẹ́ bẹ́ẹ̀, wàhálà ṣì máa máa ṣẹlẹ̀ sí ni. Àwọn youth ò ní gbà because everybody ojú ti là. Àwọn tá a dẹ̀ ń dìbò fún náà, wọn ready láti support anybody.
Ládébáyọ̀. Nǹkan ìyẹn tó ṣẹlẹ̀ ń sìn, ó ti wọ́ wá látàyè kọ́ńtò bí bàbá náà bàbá wa ló ti wọ́ wá. Because mo wo fíìmù kan, story tó ń ṣẹlẹ̀, Ní wọ́n fi ń ṣe fíìmù, wọ́n pe fíìmù láfọ̀njá àti ta right wá fún wọn. But nísìnyí pé wọ́n ń pa wá, wọ́n ṣe anything fún wa, òfin ló yẹ ká fi ló yẹ ká tì bọ́, because tógun bá ṣẹlẹ̀, ṣé mi ò fẹ́ dúró ni? Ẹ̀yin lè dúró? Ẹ̀yin lè dúró? Ẹ jẹ́ ká tó gbogbo ẹ̀ ń ṣe wàhálà kó fi bá wa tó kó ní boundary, má dóko mi, má dálà mi, kó fàjà. Òfin ní kẹ́kẹ́ fi tó sà òfin gbogbo ibi tó ti ń ṣẹlẹ̀, wọ́n gbọ́dọ̀ bá ní sùúrù ni, sùúrù la máa fi tó gbogbo eléyìí. Kì í ṣe gìràgìrà, wàhálà ò ràn o, because tá a bá wo ìsàkún nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí wàhálà yìí bá ṣẹlẹ̀, ṣé ìlẹ̀ fẹ́ dúró? Ṣé ìmọ̀ kan fẹ́ dúró? Mi ì láyẹta o, mi ì lè dúró. Ìyẹn tó ṣẹlẹ̀ gangan ni pé sùúrù yẹ ká fi tó, kì í ṣe ká lọ kọ́bọ̀n bára wa ni o. No, tá a bá wò lú Èkó ń sìn, Èkó lẹ̀ wá ń sìn, àwọn òlú Èkó ń sìn, ká tó dúró like 5 minutes níbí, tírélà tó kó ń wọlé ó lágbára, irinṣẹ́ tó ń wọlé sílùú Èkó lágbára, a lè fèsì wọn. Ṣèbá wà tá a bá fẹ́ kó ń sìn, ìjọba máa mú wa. Tí wọ́n bá rí ọ̀bẹ lọ́wọ́ wọn, ṣé ó máa mú wọn ni? Wọn ò lè mú wọn. Wọ́n ní kọ́ọ̀ṣọ̀ tí wọ́n ní àwa la lè gbàdá rìn, àwọn lè gbàdá rìn. Tíjà bá wá ṣẹlẹ̀ láàrin àtẹ̀tẹ̀ tó gbàdá rìn àtẹ̀tẹ̀ tó lè gbàdá rìn, kí ló fẹ́ ṣẹlẹ̀? Àti ní problem, Yorùbá ti ní problem. Bí kò ṣe pé sùúrù ni, wọ́n ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ là ń pàmùkùrù pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni. Gbogbo eléyìí tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n ṣe gbá, wọ́n ṣàwò, wọ́n ṣe kínní. Ogun kọ́ ní issue. Tẹ́ ẹ bá jagun, ẹ lè face wọn kẹ́ win, because they are ready for us to die. Wọn lè rí draw o.
Tribalism has been existing ever since. So, considering the fact that the Hausas and should I say the Yorubas are having these conflicts, it doesn't start from in today. It has been something of ages, if I should say. And if you look towards the Igbo side, you've seen that Nnamdi Kanu has as well brought in, I've forgotten what he titled the security personnel, yeah, but that's to show you the seriousness of them being on their own side. You understand? So I guess what the Yorubas are trying to do right now is for them to be on their own side, for them not to be disrupted by the Hausas. You understand? So what is going on right now is never new to me. You understand? It has been happening. Tribalism has been the order of the day.
And do you think this thing has not eaten deep? Like, can we still coexist like we were before? Because the way things are going right
If we should coexist, of which, for me,
Is it possible?
If it is possible, fine. It's left for the government. Yes, because just like we've been hearing, I don't know whether it's rumor or not, where we hear some of the top men in government having hands on the X-Men, providing them armor and all that. I don't know whether it's real or not. So if we are to come back to each other, my brother, it must come from the government. If them say, "Okay, let's unite, let's make things accord," my brother, I guess here will be a happy home. But in a situation whereby Yorubas are coming, Hausas are saying no, Igbos are saying no, Yorubas are saying yes, this one is saying no, my brother, there is no way out. For me, there is no way out. They are doing nothing, absolutely nothing. See, our government today, we Nigerians per se, we the citizen, we are even frustrated because we don't know where to face on. Are we talking about the leadership on its own, or we are talking about the tribalism war, if I should use such words? So My brother, the government itself, they are not straightforward. Honestly, they are not. They are not. So we don't know where to pinpoint. Where do we start from? They've not been taking care of us with citizens, the masses. Stuff like infrastructure, jobs, employment, and all that. I was even ashamed when I saw a lady that should be on social media in Abuja rather. She was putting on this, what is it called? Kind of I noticed like she was looking for a job. It was so alarming. It was embarrassing as a Nigeria, and Abuja in all places, or of all places. So it's very, very bad. It's unheard of. My brother, not at all, not at all, not at all, not at all. I don't want to be biased. I don't want to be. Let me say, should I say I'm from the east? So let me use the opportunity to say the man that is on seat, which is the president, is not doing anything. But to tell you the gospel truth, is not doing nothing.
Ìbáṣepọ̀ wa, àwa àti àwọn Haúsá, kò ń ṣe pé kò lè dán mọ́ràn, ó lè dán nípasẹ̀ pé kí ni àwọn tó jẹ́ ìjọba wa, gbogbo wa náà níjọba, ṣùgbọ́n alọ́wọ̀n kan tó jẹ́ pé aṣojú ni wọ́n nípa fi òtítọ́ àti kọ́ fi ṣe ọ̀rọ̀ yìí, nítorí pé kí ni ṣe rí àwọn ìjọba wa tó jẹ́ aṣojú wa, nígbà tá a jọ wà bíbá, tá a jọ ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ lájọ mọ́ra wa, ṣùgbọ́n tó bá ti dókè lọ́hùn, wọn ò mọ̀ wá mọ́, àpò ara wọn tẹ́bí wọn nìkan ni, and the masses are suffering. Ẹ a sì lè ìbáṣepọ̀ wa sì lè dán mọ́rán nípa kí ni kó jẹ́ kí Táyé kó mọ̀ pé Táyé lòun, kí Kẹ́hìndé mọ̀ pé Táyé lòun. Tẹ́ bá wo àwọn Haúsá nìsín, àwọn Haúsá máa sọ fún yín pé àwọn lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, whereas kò dẹ̀ rí bẹ́ẹ̀. Ọmọ tó ẹ̀ tí bí nínú gan-an ó pẹ̀lú àwọn tó ní orílẹ̀-èdè yìí, nítorí pé kí ni, we are one nation. Ṣùgbọ́n tí wọn bá ti fi òfin tẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ Ọlọ́run á jẹ́ kápá ìjọba lè ka o, torí pé kí ni, lọ́wọ́ tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, kò tí ì sí anybody tó fẹ́ kú bọ̀. Nígbà tí èmi àti yín bá ti dìde fẹ́ kú, ẹjọ́ sápá ìjọba á lè ka? Apá ìjọba ò ní lè ka mọ́. Ìyẹn ení. Ìkejì, nípa ìbéèrè kejì pé ogun abẹ́lé kejì, ṣe rí, is a very simple question and is a very simple answer. Tí ìjọba ò bá ti dẹ́kun ìwà èérí tó wà lórílẹ̀‐èdè yìí, kò sígbà tí ogun abẹ́lé kejì ò ní jáde, tí ò ní ṣẹlẹ̀. Ok, for instance, ẹ wo orílẹ̀‐èdè yìí, ẹ tẹ́ bá wo ìṣọwọ́ tí àwọn Haúsá ṣe ń kúrò nílùú, ètò ààbò ti mẹ́ẹ̀ẹ́ nílùú wọn lọ́hùn, wọ́n wá wá síbí ìbàyìí, wọ́n wá ń ṣe yánmayànmá, wọ́n ń ṣe yánmayànmá. Àwọn tó jẹ́ àwọn gómìnà wọn, àwọn commissioner for àwọn commissioner, àwọn tó jẹ́ bíi ọ̀gá lórí commissioner of police, rí nǹkan kan ṣe sí, agbára ọlọ́pàá gan ò lè ká. Tẹ́ bá dúró síbí báyìí nísìn láti ìrọ̀lẹ́, láti ọ̀sán di ìdájí, níṣe àwọn àbókí tó ń wọlé sèkó ìlàsàn wọn lé ní ẹjẹ̀ ń bú kéré kínní 10,000 pẹ̀lú weapon. Àbókí máa rìn, wọ́n máa kó ohun olóró dání káàkiri, ṣùgbọ́n báwa bá rìn, bí bàbá bá kó ohun olóró, ọlọ́pàá bù wá so. Tẹ́ bá rí àbókí tó bá rìn káàkiri, wọ́n á ní self defence, wọ́n á ní culture wọn ni. Ẹjọ́ ṣáwa náà ní àṣà àti ṣe níbí báyìí ni. Níbí báyìí, ìyá bí wa, wọ́n tún túra wa bí. Ìdí ẹ̀ tó fi jẹ́ pé tírú wa a fi ń sá wá síbí báyìí wá ní rest of mind nìyẹn. Ṣùgbọ́n kò ń ṣe pé àwa gan ò mọ̀ nǹkan tó yẹ ká ṣe, kò ń ṣe pé àmọ́ nǹkan tó yẹ ká ṣe, kò ń ṣe pé àmọ́ ìgbésẹ̀ tó yẹ ká gbé, ṣùgbọ́n ìyá bí wa, àwa náà tún túra wa bí. Ìtorí ẹ̀ ní onírúurú èdè ṣe ń ráyè wá síbí báyìí, wá fi ẹ̀dọ̀ lórí èrò lọ́ọ́ fi wá pàgọ́ síbí báyìí. Ṣùgbọ́n tá bá yọ yẹn kúrò, ẹ̀gbọ́n, èyí tó ṣẹlẹ̀ ní ṣáṣá níjẹta àbí ìjẹrin, ìyẹn kéré, ó kéré gan, because níbi pé sọ níbi first question yín, kò sí anybody tó fẹ́ kú lọ́wọ́ yìí, but wọ́n pé a fẹ́ kú ní àjọba ò ní rárá rárá. A bímọ kalẹ̀ nísìn, ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kò yé wa, àwa fúnra wa gan báyìí wà yìí kò yé wa. Ta ló dé fà á? Àwọn ìjọba wa ló fà á. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ò yé wa. Àwa rèé, a ti gba kádàrà, ṣùgbọ́n pé káwọn ọmọ wa náà gba kádàrà ni àkọ́kọ́ gba kodo. No impossible. We have to find something.
Wọ́n á ní if you don't die, you must live for something. When you must. So ẹ jẹ́ ká mọ ibi tá a fẹ́ ti gbé, a fẹ́ kú lé lórí.
Èmi ni Mr Lateef Murana Akínyadé. Kò sí wọ́n Nàìjíríà mọ́. Ìrẹ́jẹ àwọn Haúsá ó ti pọ̀ jù, torí wípé bọ́mọ Yorùbá bá mú ọ̀bẹ dání, tí wọ́n bá bọ̀bẹ lápò rẹ̀, wọ́n àrẹ́sẹ̀ wọn ò lò lè ní. Haúsá ti ń kó ọ̀bẹ pẹ̀lú akọ̀, gbogbo ẹ̀ tí ń kó rìn sábẹ́ abẹ́nú ọmọ Nàìjíríà ni. Kí ni àwọn yẹn? Àwa ní ìbáṣepọ̀ wo papọ̀ mọ́, kí kálukú ọmọ lọ, káwúsọ lọ, kí Ìgbò lọ, kí Yorùbá dá dúró. Ìyà táwùsá fi ń jẹ wá ti pọ̀ jù. Ìjà òde láàrin Haúsá sí Yorùbá, láàrin Haúsá sí Ìgbò. Haúsá ọ̀fọ̀ bẹ́yọ yóò gùn pa. Ṣé ọmọ Yorùbá mọ́bẹ́ rìn? Sọmọ Ìgbò mọ́bẹ́ rìn? Haúsá ní kọ́bí àtakọ̀ ní kó rìn, wọ́n gùn pa. Bíjà bá ti dé, wọ́n sì gun apá lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé àṣepapọ̀ lè wà báyẹn? Àṣepapọ̀ ò sí mọ́. Kí wọ́n máa lọ. Bí wọ́n bá da ẹran, wọ́n dẹran wá ilẹ̀ Yorùbá lórí ilẹ̀ wa ń bí. Bí wọ́n bá bá ọba lóko, wọ́n mú wọn pa, wọ́n pa wá dànù síbẹ̀. Sáwà ń serú ẹ̀ ní Haúsá. Ìrẹ́jẹ Haúsá ti pọ̀ jù, kí wọ́n máa lọ. Haúsá máa lọ sáàyè rẹ̀, kí Yorùbá náà dó sáàyè rẹ̀. Ìrẹ́jẹ yẹn ti. Ìjọba àpapọ̀ ò gbégbèsè kankan. Àwọn ọmọ àlè Yorùbá gan wà. Ìjẹkújẹ, ìjẹkújẹ ọ̀jẹ̀ wọn ò lè sòótọ́. Tí wọ́n bá sòótọ́, tọmọ Yorùbá bá sòótọ́, tí Ìgbò bá dúró, tí Yorùbá bá dúró, kí làwùsá jẹ́? Kí làwùsá jẹ́ fún ìrẹ́jẹ? Bẹ́ẹ̀ tí máa Yorùbá pẹ̀lú Ìgbò mi bá ti rí owó, bá ti gbowó fún wọn, ipò làwùsá ń lé, Haúsá ò lé owó. Ìtì ìrẹ́jẹ fi wà nìyẹn. Yorùbá, Ìgbò, owó ni ń lé. Ntí wàhálà fi bá wàá jà lórílẹ̀‐èdè nìyẹn. Tọ́wọ́ jẹ́ pé ipò tàwùsá ń lé náà ni Yorùbá ń lé, Ìgbò ń lé ni, Haúsá ọba ti dẹ́kun gbogbo wàhálà yẹn. Bẹ́ẹ̀ tí wọ́n bá ti ti owó sí wọn, wọn ò lè dákẹ́ ẹnu. Làwùsá fi ń ṣàṣegbé gbogbo tí wọ́n ń ṣe. Ìbáṣepọ̀ wo ló wà? Káwùsá ọmọ pa wá bí ẹran, ẹ máa dúnmù wá bí ẹran. Ńgbà bá wá dìde tá a bá pa àwa bá padà ọjà, wọn kọ̀ ọlọ́pàá àti sọ́jà jáde. Bí wọ́n bá kọ̀ ọlọ́pàá àti jáde, Haúsá ni ó pọ̀ jù nù wọn. Táwa lẹ pé wọ́n support Haúsá náà, wọ́n support. Torí báyìí ni wípé bí ìjọba, bí Yorùbá bá finú ṣọ̀kan, tí wọ́n fi mọ̀ ṣọ̀kan, tí jẹkújẹ tí wọ́n bá ti dẹ́hùn jẹkújẹ, Haúsá ò ní rẹ́ẹ̀dì ráìdì wa mọ́. Ọ̀kan ṣẹlẹ̀ ń bàdàn ní ọjọ́ kínní ní ìjẹta ní sásá. Ẹ̀yìn ẹ̀ wò, ìjà láàrin èèyàn pẹ́ máa jà. Tí Yorùbá àti Yorùbá bá fẹ́ jà, jẹ́ ń yọ gí wọ́n ń yọ̀ bí wọ́n ń gúnra wọn pa, á nara wa lẹ́sẹ̀, wọ́n dẹ̀ là wá lọ. Táwùsá bá dúró, tá a bá fẹ́ jà sí Haúsá yọ̀bẹ ni yóò jìgún pa tí ò kí àrà rárá. Ṣé wọn ní bàbá ń gbẹ́jọ́ ni ẹ ń ṣe yẹn? Sọmọ Yorùbá kan lè ṣe yẹn kó pọ̀ ogun yẹn pa lẹ́sẹ̀kẹsẹ̀ tó sì pọ̀ òun ó mu jẹ? Ọmọ Yorùbá ó lè mu jẹ, Haúsá ó mu jẹ. Bẹ́ẹ̀ dé sẹ́sàn tẹ́ ẹ jà táwùsá, Haúsá ṣáájú yín kú mẹ́. Àádọ́ jàre ọ̀jẹ̀bi, Haúsá ṣáájú yín kú mẹ́. Ṣé ìbáṣepọ̀ wà báyẹn? Ìbáṣepọ̀ ò sí o. Káwùsá máa lọ, kí Yorùbá máa lọ, ká ní báńdìrì ti kálukú, ká ní lọ́tọ̀ọ̀tọ̀. Nígbà bá wá ṣe yẹn, gbogbo ohun tí wọ́n wá ṣe tí wọ́n mú jẹ yẹn, kí wọ́n máa bọ̀, kí wọ́n tó wá ṣerú ẹ̀, kí wọ́n máa ká wa mọ́kò, wọ́n máa pa wá lóko, wọ́n máa pa wá gbogbo àwọn yẹn wa, wọ́n máa pa wọ́n bí ẹ ṣe ń pa wọ́n yẹn. Tí wọ́n bá dá dúró sí ẹ lè ṣerú ẹ̀ kí wọ́n tó dẹran wọn wọlé ṣèbí wọ́n gba permission ni. Bẹ́ẹ̀ kò sí permission kankan, kò sí ìbáṣepọ̀ kankan o.